Fúlàní àti àwọn Ìgbò wọ́n ti dìde pẹ̀lú àwọn Haúsá náà, wọ́n ti fẹ́ dìde ogun sí àrólé Oòduà. Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì yan Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ti ń sọ pé àfi kí wọ́n gba ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ Ọọ̀ni àti ẹni tí wọ́n jọ jẹ́ alága papọ̀, ìyẹn Sultan ìlú Sokoto, Alhaji Saad Abubakar. Kì í ṣe ìròyìn mọ́ pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Sultan ìlú Sokoto ni wọ́n fi ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba fún gbogbo àwọn ọba tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí wọ́n ṣe yan Sultan ìlú Sokoto pé gbogbo àwọn ìpínlẹ̀ tó wà lókè ọ̀yà, ìyẹn northern part of Nigeria, ìní kó jẹ́ olórí àwọn ọba fún, ìní wọ́n yan Ọọ̀ni wípé òun ni kó jẹ́ olórí ọba fún gbogbo àwọn tó wà lápá gúúsù Nàìjíríà, southern Nigeria, ti ilẹ̀ Yorùbá, Haúsá àti Ìjọ tó wà níbẹ̀. Iná yan Ọọ̀ni wípé òun gan fún rẹ̀ òun ni kó jẹ́ adarí gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá. Eléyìí ló wá jẹ́ ká sọ àwọn méjèèjì papọ̀ pé bó bá ti wá di ọ̀rọ̀ lọ́balọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà, òun àti Sultan ìlú Sokoto àwọn ni alága. Ohunkóhun tó bá sì ní í ṣe pẹ̀lú àwọn ọba ní ibikíbi ní Nàìjíríà, àwọn méjèèjì ìníjọba àpapọ̀ yóò ránṣẹ́ sí, nítorí pé àwọn ni wọ́n gbà gẹ́gẹ́ bí olórí ọba ní gbogbo Nàìjíríà. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ ó tún ti wá ń yí padà ọ̀, nítorí pé àwọn Haúsá àti Fúlàní wọ́n ti ń tako eléyìí o, wípé àwọn ò ní faramọ́. Bẹ́ẹ̀ làwọn Ìgbò náà, àwọn náà wọ́n ti ń ṣàtìlẹ́yìn fẹ́lẹ́ yìí lásìkò tí àṣírí tú wípé àwọn aṣòfin làbújá tí wọ́n ń ṣe àtúntò àti àtúnṣe sófin orílẹ̀-èdè lọ́wọ́ báyìí, bí wọ́n fẹ́ ṣe òfin pé láti àsìkò yìí lọ títí ayé, ó ní Ọ̀ọ̀ni àti Aláàfin ni wọn yóò máa jẹ́, ní Ọ̀ọ̀ni àti Sultan ni wọn yóò máa jẹ́ olórí gbogbo ọba Nàìjíríà lọ. Ọ̀rọ̀ yìí ni ó máa bí wàhálà tí wàhálà ń ṣẹlẹ̀ lórí ẹ̀ báyìí, nígbà tí àwọn èèyàn tí wọ́n ń gbọ́ pé wọ́n ti fẹ́ ṣe lófin pé títí ayé o, ẹnikẹ́ni ò bá gbọ́dọ̀ bá Ọ̀ọ̀ni àti Sultan dùn mọ́, àwọn ni ó máa wà nípò náà lọ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò náà ní ẹgbẹ́ àwọn Haúsá àti Fúlàní kan tí wọ́n ń pè ní Concerned Hausa Stakeholders ní ìlú Kaduna náà máa fárígà lópin ọ̀sẹ̀ tó kọjá, lásìkò tí wọ́n ń ṣe ìpàdé ìta gbangba lórí àtúntò òfin Nàìjíríà, tó sì ní ṣẹ́ ń rí òfin tó fẹ́ dálẹ̀ náà, àwọn ò fọwọ́ sí i. Wọn nígbà tó bá ní àwọn méjèèjì lórí ìgbìmọ̀ lọ́balọ́ba, wọn ní kí ló dé tí wọ́n yan aṣojú látọ̀dọ̀ Fúlàní, wọ́n yàn látọ̀dọ̀ Haúsá, wọ́n yàn látọ̀dọ̀ Yorùbá, wọ́n yàn látọ̀dọ̀ Ìjọ, wọ́n sì yàn látọ̀dọ̀ àwọn Yíbò. Wọ́n ní bí wọ́n bá fẹ́ ṣe eléyìí, wọ́n gbọ́dọ̀ wá aṣojú ọba kọ̀ọ̀kan láti ẹ̀yà kọ̀ọ̀kan tí kìí ṣe àwọn méjì iná máa yàn, tó sì ní fún ìdí eléyìí àwọn takò, wọn gbọ́dọ̀ fi àwọn méjèèjì ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba fún àwọn ọmọ Nàìjíríà. Bákan náà, ẹgbẹ́ àwọn àgbàlẹ̀ Ìgbò Ohanaeze Ndigbo, àwọn náà ti sọ̀rọ̀ síta o. Àwọn náà ti fọ̀rọ̀ síta pé àwọn náà fẹ́rù ẹ̀. Wọ́n ní wọn gbọ́dọ̀ fi Ọ̀ọ̀ni àti Sultan ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba, àti wípé gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan ìlú yẹ kó ní aṣojú